Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, mo kí yín. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Dr. Olúfẹ́mi Kẹ́hìndé Ìgbókọ̀yí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí o.
Àkó àkókò yìí, bàbá mi.
Ẹ ṣeun.
Àná Ọlọ́run á túbọ̀ fọhùn láyé yín o.
Àmín.
Akábọ̀ sórí ètò.
Ẹ ṣeun. Tá a bá ní àwò lásìkò tá a wà yìí, gbogbo wa la fẹ́ẹ̀ mọ̀, kò fẹ́ẹ̀ sẹ́ni tí ó mọ̀ pé Ọlọ́run ọba ló gbé ètò àti ìlànà ìgbéyàwó kalẹ̀ fún gbogbo wa. Ṣùgbọ́n ó máa ń ba nínú jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó lónìí máa ń forí ṣánpọ́n. Ẹ jọ̀ọ́, kí ni ohun tó kọ́kọ́ ń fà á ná tí ìgbéyàwó fi máa ń forí ṣánpọ́n gan-an?
Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ ìgbéyàwó, ìrìn àjò téèyàn ń lọ tí ò yẹ kó padà bójú ẹ̀yìn ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó wà lóde ìsìnyí, ìwé mímọ́ fi yé wa wípé ọkùnrin á fi bàbá àti ìyá ẹ̀ sílẹ̀, obìnrin á fi bàbá àti ìyá ẹ̀ sílẹ̀, àwọn méjèèjì á padà wá di ẹyọ kan ṣoṣo gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ. Ìgbéyàwó láyé àtijọ́ ó yàtọ̀ sí ìgbéyàwó tó wà lóde ìsìnyí sà. Nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó òde òní ló fọ́ lójú tí kò ríran. Tí a bá wò ó láyé ìgbàanì, tí ènìyàn bá máa lọ́kọ tàbí ọkùnrin fẹ́ fẹ́ ìyàwó, a máa ń pe àwọn kan ní alárinà. Lóde ìwòyí, ẹ ò lè gbọ́ ohun tó ń jẹ́ alárinà nínú ìgbéyàwó mọ́. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn ò tí ìgbéyàwó òde ìsìnyí tó fi fọ́ lójú o. Ní ayé ìgbàanì, ìgbéyàwó jẹ́ ohun tí a máa ń béèrè sí ìrìn àjò yẹn kí ènìyàn tó dáwọ́lé. Ẹ jẹ́ ká fi ti ilẹ̀ Yorùbá wa ká fi ṣe àpẹẹrẹ fún wa. Tí ọkùnrin bá fẹ́ fẹ́ ìyàwó ní ìdílé kan, a máa rán alárinà lọ sí ibẹ̀ láti lọ béèrè tàbí wádìí báwo ni ìdílé yẹn ṣe jẹ́, ìrìn àjò wo ló wà nínú àwọn ìrìn àjò ìdílé yẹn, kí ni àwọn àbùkù tó wà nínú ìdílé yẹn. Wọ́n á béèrè débi pé ṣé wọn ò ní wárápá nínú ilé yẹn, ṣé wọn kì í bá bí kú ọmọ nínú ilé yẹn, ṣé kò sí àrùn kankan nínú ilé yẹn. Ṣùgbọ́n lóde ìsinyìí, ṣé ẹ tẹ̀ wá gbàgbọ́ wípé láyé ìgbà yẹn, ọkùnrin tó bá ń wá obìnrin pàápàá, kó tó lè rí obìnrin yẹn bá sọ̀rọ̀, ó máa pẹ́ o. Ṣùgbọ́n láyé ìta wà lọ́wọ́lọ́wọ́ sìn, ṣé ẹ gbàgbọ́ wípé obìnrin gangan ló ń pe ọkùnrin?
Àbẹ́ẹ̀ ni.
Obìnrin gangan gangan ló lé ọkùnrin. Bó tilẹ̀ wá jẹ́ wípé Bíbélì fi yé wa wípé obìnrin pọ̀ ju ọkùnrin lọ, tí ó kò dẹ̀ sí ohun tó lè yí padà pé obìnrin pọ̀ ju obìnrin lọ, síbẹ̀ jẹ́ kò wá yẹ kí ìfẹ́ ó fọ́jú débi wípé ohun ayé ìgbàanì kò ṣẹlẹ̀ mọ́ ní òde ìsìn mọ́. Òun ló fi fà á tí ìgbéyàwó fi wà ní ìpele méjì o, ìpele ayé ìgbàanì àti ìpele òde òní.
Ó dáa. Ẹ tá bá ní a wá wo ti láwùjọ yìí, pàápàá àwọn tó bá lórúkọ tó jó lókìkí, tó bá pàápàá tó bá jóbìnrin, wọ́n máa ń sábà ní ìpèníjà àti ìdojúkọ nípa ọ̀rọ̀ ọlọ́kọ́dé àti ìgbéyàwó. Ọ̀rọ̀ àǹtí Bíọ́lá Báyọ̀ tá a mọ̀ sí Bíọ́lá Adébáyọ̀ tó
tó wà lójú tó gbòde kan lórí social media.
Bẹ́ẹ̀ ni.
Ok, mo èmi náà kọ́, mo rí, mo wo mo àwọn kìnìún yẹn kan lórí social media.
Kí lẹ rò pé fà á?
Á dára fún yín, bàbá mi.
Àmín.
Ẹ mo ṣe mọ̀ wípé lára àwọn tí mo sọ fún yín pé ìgbéyàwó ọ̀nà méjì ló pín sí. Ìgbéyàwó ìgbàanì àti ìgbéyàwó òde òní. Ṣe rí àwọn ẹni tí ẹ dárúkọ yìí, tí ẹ bá wò dáadáa, tẹ bá wà nínú ẹ̀mí, tẹ lọ dáadáa sí nínú ìrìn àjò wọn, ẹ rí i pé ìgbéyàwó òde òní òun ló wà nínú ìrìn àjò wọn. Ìrìn àjò òde òní, nítorí wípé ẹni bá béèrè ọ̀nà kò ń ṣìnà.
Nínú gbogbo ọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ lórí social media, ǹjẹ́ ẹni gbọ́n bẹ̀ wípé lágbájá ni alárinà wọn tàbí tàbẹ̀dù lálárinà wọn?
Ẹ ṣùgbọ́n ṣe mọ̀ pé ayé ti ojú ti là, bójú dẹ̀ ṣe là yẹn náà, a sì ń ráwọn tí wọ́n sì ń wà nù ìgbéyàwó títí tán lo ìlànà títòdí òní tán dẹ̀ sì ń wà ń bẹ̀ báyìí.
Ojú tó là yẹn ló fọ́ ojú pátápátá lóde ìwòyí sà.
Àwọn tó
Ojú tó là yẹn gangan ṣe é bí ok, ẹ má bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
Ẹ àwọn tó sì wà nínú ìgbéyàwó yẹn tẹ́lẹ̀ ń sọ pé àwọn ń gbádùn ìgbéyàwó yẹn gan-an o, tọ́dẹ̀ ṣe ń bára wọn lọ báyìí, tó ń túmọ̀ sí pé wọ́n máa bára wọn dọjọ́ alẹ́. Ṣé àwọn fẹ́ sọ pé torí pé ó ti jẹ́ tòde òní yẹn, bó ló ṣe wá ń wọ̀kì fáwọn?
Á dára fún yín. Ṣé ẹni wọ́n lẹ́ni bá béèrè ọ̀nà kò ní ṣìnà. Tí ẹ bá wádìí àwọn tẹ́yìn sọ wípé ìgbéyàwó wọn ládùn yẹn, bí ìgbéyàwó tọ̀dọ̀ tèmi, bí ìgbéyàwó tọ̀dọ̀ tiyín, tó mo mọ̀ pé ìgbéyàwó yín máa ládùn.
Lágbára Ọlọ́run, ó ń dùn mọ̀rìn mọ́rin.
Tí ò ní kan Pẹ̀lú ògo ti Ọlọ́run.
Àmín. Àmín.
Ṣé ẹni biblically, ìrìn àjò tó wà nínú ìrìn àjò àwọn ẹni tẹ́ ẹ dárúkọ yìí, ẹ jẹ́ ká fi wọ́n ṣe àpẹẹrẹ, torí pé àwọn láti fi ṣe àpẹẹrẹ nísìnyí. Ẹ máa wò wọ́n, àwọn tẹ́ ẹ pè ní celebrities, àbí báwo lẹ ṣe ń pè wọ́n?
Bẹ́ẹ̀ ni, ìlúmọ̀ọ́ká.
Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ ìlú mọ̀ọ́ká obìnrin, a máa ní ọkọ mi àkọ́kọ́, ọkọ mi ìkejì, ọkọ mi ìkẹta, ọkọ mi ìkẹrin. Ẹ wádìí ẹ wò, lára àwọn tí ọkọ ọ̀run ń dà láàmú nìyẹn o. Bẹ́ẹ̀ gbogbo ẹnu fún Prophet Kẹ́hìndé Olúfẹ́mi Gbókòyí, JB is my name. Lára àwọn tí ọkọ ọ̀run ń da ayé wọn láàmú, àwọn lẹ́ ń wò yẹn.
Irú àǹtí báyìí, àǹtí Bíọ́lá Báyọ̀, ṣé a lè sọ pé ọkọ ọ̀run ni? Ṣé n tẹ́ ẹ̀ sọ báyìí ni pé ọkọ ọ̀run ni ó ṣe ṣe kó máa dà?
Ìrìn àjò ìpele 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 ní irú ọ̀rọ̀ wọn ló máa ló wà, step by step ni òun ní ìrìn àjò wọn. Tí ẹ bá go deeply nínú ìrìn àjò wọn, ẹ ò lè rí ẹni tí ó ní ayọ̀ nínú, tí ìgbéyàwó wọn ní ayọ̀ nínú, tí nǹkan olú nǹkan bẹ́ẹ̀ lè máa ṣẹlẹ̀ nínú ayé wọn, nítorí pé wọ́n béèrè ojú ọ̀nà. Tó o bá fẹ́ fẹ́yàwó tàbí o fẹ́ ní ọkọ, o gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run sí i. Kì í ṣe ẹgbọ́n ohun tí mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ìrìnàjò pé ìrìn àjò ìgbéyàwó kì í ṣe ohun téèyàn ń bẹ̀rẹ̀ tó tún máa bójú wẹ̀yìn pé báwo lẹ̀yin ṣe wà, ṣé òun tún padà sí ẹ̀yìn. Ṣó ti ń yé yín? Bí ọkùnrin, bí obìnrin bá fẹ́ lọ́kọ, tí ọkùnrin bá fẹ́ lọ́kọ, ó gbọ́dọ̀ béèrè sí wípé ẹni tí mo fẹ́ fẹ́ yìí, báwo ni ìrìnàjò ẹ̀ ṣe máa rí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Báwo ni ìrìnàjò ẹ̀ ṣe máa rí ní ọ̀sán? Báwo ni ìrìnàjò ẹ̀ ṣe máa rí ní àṣálẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ìrìnàjò ìgbéyàwó ní ọ̀pọ̀ máa ń bẹ̀rẹ̀ tó fi jẹ́ wípé nígbà tí wọn ò béèrè sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ájàdúgbò ládùn díẹ̀. Nígbà tó bá jẹ́ ẹ̀yin ò tí ẹ ṣe ẹ ò gbọ́ ibi tí ìyàwó tó ti lọ ká ọkọ mọ́ ojú oorun wípé ó gbọ́ wípé ọkọ òun fẹ́ lágbájá, ó dẹ̀ mú ásìdì, ó dẹ̀ dá sí lára. Ṣé bẹ́ẹ̀ àwọn tó ládùn nìyẹn?
Rárá.
Ẹ tí gbọ́ wípé ọkọ ìyàwó sùn, ìyàwó mú ọ̀bẹ lọ́gànjọ́ òru, ó fi fá nǹkan ọmọkùnrin ọkọ ẹ̀ dànù, nítorí pé ó gbọ́ wípé ó fẹ́ ìyàwó mìíràn. Lára àwọn tí wọn ò rìnrìn àjò tó tọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn, tí wọn ò béèrè sí ìrìn àjò yẹn, òun lára àwọn tó fọ́ lójú nìyẹn o.
Ó dábì tẹ́ dé yìí, ó dábì tẹ́ dé yìí. Ṣé rí èmi níbèrè, èmi ti rí èèyàn, kódà kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì tán lára àwọn gbàdúrà sí i síbẹ̀ náà, kinní kan tí ìgbéyàwó wọn padà túká. Irú ìyẹn náà, kí ló ń ṣẹlẹ̀ o?
Á dára fún yín, bàbá mi.
Àmín.
Àdúrà póríṣiríṣi, àdúrà póríṣiríṣi. Ṣé mọ̀ pé níbi tí èèyàn kan pín sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀? Ṣé mọ̀ pé ìrìn àjò ẹ̀mí tá à ń sọ pé à ń rìnrìn àjò ẹ̀mí, à ń rìnrìn àjò, à ń rìnrìn àjò ẹ̀mí, nípele nípele ní ìrìn àjò ẹ̀mí sá o. A máa fi ìṣòro wọn ọ̀pọ̀lọpọ̀ wòlíì Ọlọ́run, a fi ìṣòro ayé ẹlòmíì wọn ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀, ṣùgbọ́n wọn ò ní mọ solution. Àlàyé mi ń yé yín sá?
Àgbọ́yé, àgbọ́yé.
Wọ́n á fi wọ̀n wọ́n pé ìwọ arábìnrin yìí, ohun tó fẹ́ bẹ̀rẹ̀ yìí, ó jọ wípé òwúrọ̀ yẹn kò dánmọ́rán tó, ọ̀sán wọ́ díẹ̀ o, ṣùgbọ́n àṣálẹ́ yẹn ó dàbí pé ó máa dùn díẹ̀. Àárọ̀ tó wọ́, ọ̀sán tó wọ́, tó jẹ́ àṣálẹ́ ló fẹ́ dùn yẹn, ṣé àwọn pé ìṣòro ti wà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
Kí wá ní solution wípé kí ẹni yẹn lè gun àkàbà débi tí adùn máa wà nínú ìgbéyàwó yẹn? Wọ́n fi wọn ẹlòmíì rárá rárá rárá, wọn fi wọn wòlíì míì rárá rárá rárá. Òun ló fi jẹ́ pé bí kí bá wó lugi, Yorùbá sọ pé torí ẹ̀ la máa kọ́kọ́ ń rí.
Àwọn wo ni wọn ò fi hàn wòlíì?
Bí ò gbọ́ yín sà.
Ẹni wọn ò fi hàn wòlíì pátápátá ni, àwọn wo ni wọn ò fi hàn wòlíì?
Á dára fún yín sà. Mo sọ fún yín pé ìrìn àjò ẹ̀mí tá wà lọ́wọ́lọ́wọ́ ní tá à ń sọ pé èmi wòlíì, ìwọ pásítọ̀, èmi aládùúrà. Mo ní ìpele tí ẹlòmíì dé nínú ẹ̀mí, ìpele pé ká fi ìṣòro ayé èèyàn hàn ni. Wọ́n á fi ìṣòro ayé èèyàn hàn, ṣùgbọ́n wọ́n ní gbèdé ìpele pé ó dà ìṣòro tẹ̀lé yìí níyì o.
Ojútùú.
Sọ̀rọ̀ mi ti yẹ yín sìn. Wọ́n á gbé débi pé á ní gbogbo ìṣòro ayé ẹni yẹn. Ṣùgbọ́n ìpele kejì ìpè kí ni solution sọ̀rọ̀ ayé ẹni yìí kó lè bọ́ nínú ìṣòro yẹn, kó lè ní adùn nínú ìgbéyàwó. Ọ̀rọ̀ ìgbéyàwó là ń sọ yìí. Ẹ jẹ́ ká fi ti Adam and Eva ká fi ṣe àpẹẹrẹ nínú ìwé mímọ́. Bíbélì fi yé wa wípé Ọlọ́run sọ fún Adam àti Éfà wípé ọgbà Édẹ́nì tẹ wà yìí, gbogbo ohun ni ẹ lè ṣe níbẹ̀, ṣùgbọ́n igi tó wà lórí ìdúró yìí, ẹ má fi ọwọ́ kàn án. Èèyàn kan lọ́lọ́run ní Sátánì lò, ní ṣe Éfà àyà Ádámù o. Òun ni Sátánì ń lò. Tó bá jẹ́ wípé ń ṣe ni Ádámù fúnra rẹ̀ ó wà nínú ẹ̀mí tó, kò ní gbà kan yẹn lọ́wọ́ Éfà o. Kò ní gbà ní ọwọ́ Éfà, torí pé òun gbọ́kọ́ kò sí nínú ẹ̀mí tó. Ìdí èyí ló fi jẹ́ wípé bí ọkọ ní ayé ìsìn ta tó pé ayé ta wà yìí sìn, ayé tó fọ́ lójú ni. Kì í ṣe ti gbani tó jẹ́ wípé wọ́n á béèrè, wọ́n máa béèrè dáadáa ni. Ṣé mọ̀ pé ọmọ Yorùbá lè bá ń sọ̀rọ̀ yìí? I'm a prophet in Celestial Church of Christ and at the same time I'm a typical Yorùbá man. Ní ayé ìgbà yẹn, wọ́n máa ń pè nǹkan kan ní àkọsẹ̀jáyé. Mi ò mọ̀ bóyá ẹ gbọ́ rí.
Ah, dáadáa.
Wọ́n á tó ń pè ní àkọsẹ̀jáyé. Nígbà wà ń pè wípé à ń ṣọ́nà nínú ìjọ mímọ́ Celestial Church of Christ ayé òde òní. Ẹ ò lè rí ọmọ Sẹ̀lẹ̀ kan àfi ọmọ àlè Celestial, àfi ọmọ àlè Celestial Church of Christ ní kó máa dáwọ́lé pé òun fẹ́ ní èèyàn kan, òun fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ọkọ, tí kò ní béèrè sí, táwa ń pè ní ìṣọ̀nà. Béèrè béèrè lọ́lọ́run sọ, ó ní kọ̀ọ̀kùn lọ́lọ́run wì, ó lóun á ṣílẹ̀kùn sílẹ̀ fún ẹ. Tí èèyàn bá béèrè, tó bá ṣọ́nà sí ìrìn àjò yẹn kó tó bẹ̀rẹ̀ ìrìn àjò, ṣé ẹ̀ tí gbọ́, ẹlòmíà lòun lọ́kọ. Nígbà tó lọ́kọ yẹn tán, wọ́n á wá gbógun tì nílé ọkọ yẹn. Experience mo fi bá yín sọ̀rọ̀, wọ́n á gbógun tì nílé ọkọ yẹn débi pé kò ní ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ rárá.
Àgbọ́yé.
Nígbà tó bá fẹ́ ìyàwó tán, ọkùnrin ní ilé ti wà àti gbogbo nǹkan tó dáwọ́lé, iṣẹ́ tó ń ṣe, á ti máa ládùn nínú, á máa ládùn nínú, á máa ládùn nínú. Gbàrà tó bá fẹ́ ìyàwó, wọ́n ní wọ́n lọ sí ọ̀tà, ó gbéyàwó wọlé báyìí, gbogbo ohun tó ti ń dára á máa já wálẹ̀ ni. Á máa já wálẹ̀ ni to the last stage pé ọkọ ìyàwó kò ní níṣẹ́ lọ́wọ́ mọ́. Ìyàwó ló máa padà wá máa bọ́ ọkọ. Ogun ìgbéyàwó ni sà. Ogun ìgbéyàwó ni ó pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀, nítorí pé wọn ò béèrè kó tó rárí wọ̀. Tó bá béèrè, Bíbélì sọ wípé gbogbo ohun tí Ọlọ́run dá dára dára ni.
Ó dáa, ẹ má bínú. Ok, ẹ̀gún ṣé ti gúnlẹ̀?
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, mo gbọ́ yín.
Ẹlòmíì wà, wọ́n sọ fún un pé àwọn nǹkan báyìí ó jẹyọ o, àwọn nǹkan báyìí ó ṣe o, ìbá dáa kó o pọ̀ sókè rajà o, ṣùgbọ́n ní ọrùn oṣù làpárò o, tòun ó kù sí torí ìfẹ́ tó ń ní sẹ́ni yẹn, wípé ìfẹ́ sì rèé, ìfẹ́ kì í àwọn nǹkan tán kà nípa ìfẹ́, ìfẹ́ a máa farada ohun gbogbo, ìfẹ́ kì í kùnà, ìfẹ́ kì í kùnà láyé.
Orí karùn-ún, orí kẹfà ló sọ bẹ́ẹ̀.
Ó ní ìfẹ́ kì í kùnà láyé, bí iná ń jó bójò rọ̀, ìgbà kan, irú àwọn yẹn náà ń kọ́.
Ṣe ẹ rí i, obìnrin tó bá ń sọ wípé ọkùnrin tó ń fẹ́ yìí, ibi ẹrù òun lòun máa kú sí, tó dẹ̀ rí ṣòro níbẹ̀. Ẹ jẹ́ mọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ó dàbí magnet ní sa o.
Ó dàbí magnet.
Ó dàbí magnet ní.
Bí magnet lórí ṣá o. Ṣẹ́ni tí ọkọ bá ti ń níláárí kó tó fẹ́ ìyàwó, tí ìyàwó tó jẹ́ wípé ẹni tó ti ní àbìlù lára.
Èwo náà?
Tó ń pè lábìlù.
Èwo náà ń pè bẹ́ẹ̀ o?
Ìrìn àjò aburú ni, kì í ṣe ìrìn àjò tó dára. Ṣé bó ṣe wà lára ọkùnrin, bẹ́ẹ̀ ló wà lára obìnrin.
Kí ni bó ló ṣe ń ṣiṣẹ́? Kí náà kò ẹ ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn.
Àjàrà fún yín. Ẹ̀sáǹpù ẹ̀ lélẹ́yìí. Ká sọ pé ọkùnrin yẹn ó ń ṣiṣẹ́ ní bank, bí bank manager ni, ó tó di pé ó máa marry. Ṣe pé bank manager, owó ẹ̀ kò lè gbà less than 400, 500,000 lóṣooṣù.
Ìyẹn láwọn báǹkì míì?
Bẹ́ẹ̀ ni.
Láwọn báǹkì kan.
Ó wá fẹ́ nígbà tó bá wá fẹ́ ìyàwó, tí àbìlù yìí bá wà lára, nǹkan tá à ń pè lábìlù yìí, tó bá wà lára obìnrin, tó bá fẹ́ ìyàwó, tó bá fẹ́ ní ìyàwó, tó gbé wọnú ilé tán, ṣe pé kò béèrè sí rárá, kò mọ bí ìrìnàjò obìnrin yẹn ṣe jẹ́, kò mọ orí ẹ̀dá àlàyé tó jẹ́, tó gbé wọnú ilé tán, tó bá ti jọ ńlájọṣepọ̀, tó jọ fi àyà kó àyà, ohun tó ní yẹn, tó bá ti ń rí 1,000 lójúmọ́ tẹ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí ní dínkù sí 900, 800, 700, títí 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 títí, ó lè fà kó rí àkóbá níbi iṣẹ́ yẹn, débi tó máa lé ọ̀rákùnrin yẹn kò ní ibi iṣẹ́ yẹn. Kò wá ní mọ̀ wípé àwọn tó ń bá pàdé lára ọmọbìnrin yẹn ló kó bá gbìyànjú ìgbésí ayé òun. Àbí tó bá jẹ́ arákùnrin náà ló wà, tóbìnrin jẹ́ òǹtajà, tọwọ́ ẹ̀ jí sówó, tó ti ń tajà, tó ń rí owó, tó fọwọ́ méjèèjì káwó lójoojúmọ́, tó bá bá ọkùnrin tí alábìlú bá wà ní ara ẹ̀, gbogbo ọjà yẹn láàrin oṣù 6, irú wọn náà máa ń sọ pé àmú ń pa owó mi, ìmọ̀ bí tí mo mi ìmọ̀ bí mo ṣe ń ṣe owó mi, mi ìmọ̀ bówó ṣe ń lọ lọ́wọ́ mi. Lára ìṣòro ìrìn àjò ìgbéyàwó ni. Kí ni ohun tá à ń try láti sọ ni wípé ìrìn àjò ìgbéyàwó kì í ṣe ohun tí ènìyàn kàn ń dédé jáwọ̀ bí àwọn ọmọ òde ìsìnyí. Kì í ṣe ohun tí èèyàn ń dé jáwọ̀ káwọn ọmọdé sí òun ló affect many àwọn celebrities tẹ́ ń sọ yẹn, torí pé Bíbélì sọ pé kì í ṣe gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Ẹ jẹ́ mọ̀ pé obìnrin míì wà, olókìkí gan, àmọ́ mẹkáníìkì ló yẹ kó fi ṣọkọ tó máa tó tí ìgbéyàwó ẹ̀ máa ládùn nínú. Ṣùgbọ́n torí pé ó jẹ́ celebrities yẹn, ẹ ní kó ló máa wá kiri.
Kí ló máa wá?
Ọmọ gómìnà ló máa wá kiri o, ọmọ gómìnà ló máa wá kiri o, àwọn ọmọ mínísítà tó máa wá káàkiri o, tí Ọlọ́run dẹ̀ pé ibẹ̀ ní ọ̀nà ẹ̀, torí pé kò béèrè. Tó bá béèrè sí, orí á tètè sọ fún wípé wá, mẹkáníìkì ló máa fẹ́ tó máa fi ládùn láyé ẹ̀. Sọ àlàyé mi yé yín sí?
Àgbọ́yé.
Nǹkan tá ń sọ yìí kò kàn lè dédé gbọ́, àti kó rìn débi tó ti máa gbọ́. Òun ni mo ti fi àpẹẹrẹ wípé ní ayé ìgbàanì, wọ́n ń pè nǹkan kan ní àkọsẹ̀jáyé. Tó bá ti bímọ, wọ́n ti máa mọ bí ìrìnàjò ẹ̀ ṣe máa rí. Ẹ̀ tábà ṣọ́nà fún èèyàn nínú ìjọ mímọ́ Celestial Church of Christ, ìrìnàjò tó máa rìn láti ọjọ́ tó ti tó bí wá sí ayé yẹn, ọjọ́ 8 ló máa gbọ́ gbogbo ìrìnàjò ẹ̀. Ọjọ́ kẹjọ tó gbé wá sínú ilé mímọ́ láti wá kọ́ ní ìlà, láti wá sọ lórúkọ, ló ti máa gbọ́ pé ìwọ ọmọ yìí, báyìí ló gbọ́dọ̀ ṣe ìrìnàjò ẹ̀ títí lọkùnrin ẹni tó gbọ́dọ̀ fẹ́ láyé ẹ̀, àtọkùnrin àtobìnrin, pé má fẹ́ yàn dúdú o, má fẹ́ ní pupa o, ẹni báyìí ló ẹni báyìí kò ṣe o. Wọ́n ṣe fẹ́ jáde ọ̀rọ̀ ìgbéyàwó, òun ló jẹ ìjọ mímọ́ ní ọkàn jù nínú ẹ̀mí pẹ̀lú ọmọ tí a tó ń bí nínú ìjọ mímọ́. Tó ẹ̀ ò lè ẹ́ rí ọmọ ìjọ mímọ́ tó ń bí sínú ìjọ mímọ́, ẹ̀ tó ń bí sínú ìjọ mímọ́ gan, tó wọ ní ìjọ mímọ́, tó dẹ̀ béèrè gẹ́gẹ́ bí Matthew chapter 7 verse 7 sọ pé béèrè, a ó fi fún ọ, okùn a ó ṣí sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ìgbéyàwó ló ti ba ayé ẹlòmíì jẹ́, yóò jẹ́ kí ẹlòmíì kó rí ògo lò, yóò jẹ́ kí ẹlòmíì kó ní láárí, torí pé kì í ṣe ibi tó wà ló yẹ kó wà. Ẹlòmíì, ibi tó wà gan pàápàá, ìṣòro tó wà níbẹ̀ tó yẹ kó ti mú ìṣòro yẹn kúrò, kó lè dádùn lò níbẹ̀, ó ń gbé pẹ̀lú ìṣòro yẹn ni. Ìṣòro yẹn wá gbé àga, ó wá jókòó tì níbẹ̀. Òun ló yẹ wá jẹ́ pé ẹ̀ máa rí ọkùnrin, obìnrin á máa ti rí ọkùnrin kan, bọ́ sí ọkùnrin kan, bọ́ sí ọkùnrin kan. Sẹ́yìn ò tí rí? Ẹ jẹ́ ká pàṣẹ obìnrin tì. Ẹ tí rí ọkùnrin tó jẹ́ pé wọ́n ka ìyàwó fún títí ìyàwó ti pé 7? Tó tóbìnrin là ń sọ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin pàpà ó wà pẹ̀lú ọkùnrin náà, wọ́n á ka ìyàwó fún títí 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 títí, wọ́n ní "Ah, ìyàwó tó ti fẹ́ Wọ́n ní ẹ̀yẹ kankan màná máa ń bí fún ìkankan, àwọn kan ń bí méjì, gbogbo wọn ti lọ. Obìnrin mẹ́fà ló bímọ fún bàbá mi. Kì í ṣe oríire rárá rárá, kì í ṣe lára oríire ìgbéyàwó, torí pé wọn ò béèrè, wọn tó tẹ́rí sí i.
Ó dáa.
Lára ìṣòro tí arábìnrin yẹn, àwọn ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ lára ohun tó affect ìgbéyàwó wọn nìyẹn, torí pé wọn ò béèrè sí, wọn tó rárí sí i.
Ó dáa. Ó dáa, ẹ ṣé. Àwọn kan máa ń sọ kinní kan o, wọ́n ní Wọ́n ní tí obìnrin bá kó ògo tó lágbára tó pọ̀ dání, wọ́n ní àti ibùjókòó ẹ̀ máa ń lágbára, torí pé irú obìnrin bẹ́ẹ̀ á ti di ọkùnrin nínú ilé.
Kí ló wí sà?
Ọkùnrin tó bá máa fẹ́ gbọ́dọ̀ ti di obìnrin. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọkùnrin ni ó lọ fẹ́, tí obìnrin tó lógo dáadáa tó gbé ògo púpọ̀ dání tó bá lọ fẹ́ ọkùnrin tó tún tó náà dúró tán, wọ́n ní á dàbí pé ọ̀gá méjì ò lè gbénú ọkọ̀ náà, pé ó lè fà á kí ìpínyà ó dé. Kí lẹ rí sí àárín yẹn?
Á dára fún yín, bàbá mi.
Àmín.
Ọ̀rọ̀ kan ṣoṣo náà la ṣe ń sọ yìí náà, torí wípé ṣe rí àyànmọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo ẹnu mo fi máa ń sọ pé gbogbo ẹ̀dá alààyè tí Ọlọ́run dá pátápátá wá sí ilé ayé yìí ló ní ògo tiẹ̀ láti lò nílé ayé, ṣùgbọ́n ṣe ní ògo kan ó ju ògo kan lọ. Ìpele ìpele ní ògo. Ó ṣeé ṣe kó jẹ́ pé àyànmọ́ tí ọmọbìnrin yẹn ní ni wípé ògo tiẹ̀ máa ju tiẹ̀ ní tó máa fẹ́ lọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé ọ̀rọ̀ ìgbéyàwó ọkùnrin àti obìnrin ó dàbí magnet. Tí magnet bá pàdé ara wọn, tó jẹ́ magnet tó máa lẹ̀ mọ́ra wọn, tí a pé tí ẹ bá kẹ̀yìn magnet sí ara wọn, ọmọ máa sá fúnra wọn ni o.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá kọ ẹ̀yìn magnet sí ara wọn, ọmọ máa sá fúnra wọn ni. Ṣùgbọ́n tí ẹ bá kọjú magnet ti ra wọn, ó máa múra wọn pam, lọ́wọ́ kan ló máa lẹ̀ papọ̀.
Wọ́n á lẹ̀ pọ̀.
Ẹ jẹ́ kí n fẹ́ ara tèmi ṣe example fún yín sà, ṣé gbọ́?
Àgbọ́yé.
Láti ìgbà tí mo ti wà léwe ni ẹ̀mí Ọlọ́run ti sọ fún mi wípé ìlú tí mo wà yìí ni mo ti máa bá ìyàwó tí mo máa fẹ́ pàdé. Ẹ ti mú gẹ́gẹ́ bí ọ̀rọ̀.
Àgbọ́yé, àgbọ́yé.
Láti ìgbà tí mo ti wà ní èwe ni mo ti ń gbọ́. I am a born and brought up Celestial tí mo ti gbọ́. Ṣé gbé gbogbo ìgbà táwa léwe yẹn sábà obìnrin mi pàdé ni? À ń bá obìnrin mi pàdé, ṣùgbọ́n nítorí wípé májẹ̀mú Ọlọ́run ti sọ pé ibi báyìí ni mo ti máa rí, sáì báyìí ló máa rí, nǹkan báyìí ló máa rí lára ẹ̀. Ní ọjọ́ tí mo dẹ̀ bá pàdé, mo tẹ̀mẹ́ Ọlọ́run sọ ni mo rí láti 37 years ago.
37.
Láti 37 years
Ó ń lọ 40 báyìí.
Mi ò ní ìṣòro nínú ìgbéyàwó mi tí mi ò dẹ̀ ní ní lórúkọ Jésù.
Àmín.
Nítorí wípé ẹ̀mí Ọlọ́run ló tọ́ wa sí ọ̀nà láti rìnrìn àjò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó wà nísìnyí, Sàtánì ni ló ń so wọ́n papọ̀, kì í ṣẹ̀mí Ọlọ́run sà. Sàtánì ni, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lóde nísìnyí, òun ni wọ́n ní ojú wọn ṣe yòyòyò sí. Wọn ò mọ wọn ò they don't ever think of tomorrow nínú ìrìn àjò ìgbéyàwó. Ìgbéyàwó kì í ṣe ohun téèyàn máa start mọ́tò ẹ̀. Tó bá ti start mọ́tò ìgbéyàwó tún from gear one to gear two, two to three, three to four, three to four, four to five ni. Kì í ṣe wípé o tún máa dájà yẹn padà sí ẹ̀yìn. Gbogbo ọ̀rọ̀ tá a lè ń sọ yìí, àfi kẹ́mi Ọlọ́run ó bá wọn ìrìn àjò yẹn.
Ó dáa, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ fún àlàyé yín. Níbi tọ́rọ̀ wá dé yìí, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó sì ń pa á nígi ìkìlọ̀ fáwọn èèyàn wípé àfi kí wọ́n gbàdúrà sí ìgbésẹ̀ tán bá fẹ́ gbé, bóun ló ṣe pàtàkì jù. Béèyàn kan bá wá fẹ́ pè yín báyìí, màá fẹ́ kẹ́ ẹ fi nọ́mbà yín síta fáwọn tí wọ́n bá fẹ́ pè yín tàbí béèrè béèrè, torí mi ò lè béèrè gbogbo béèrè tán lórí ètò yìí o. Tẹ́ bá sì ní ọ̀rọ̀ àmọ̀ràn fáwọn èèyàn, ẹ fún wọn.
Ẹ ṣeun púpọ̀ sà. Ṣe é rí àmọ̀ràn mi fún gbogbo ẹ̀dá alààyè tó gbọ́ mi, àtẹni tó ti wà nínú ìgbéyàwó, àtẹni tó ní ọmọ lọ́wọ́ tó fẹ́ wọnú ìgbéyàwó? Matthew chapter 7 verse 7 sọ wípé béèrè, a ó fi fún ọ, kànkùn, a ó ṣí sílẹ̀. Ìgbéyàwó kì í ṣe ohun tá à ń dáwọ́lé tá a tó ń bojú ẹ̀yìn wò. Gbogbo ẹni tó bá wà nínú ìgbéyàwó, bóyá ìgbéyàwó yẹn ó wà lójú agbami lọ́wọ́lọ́wọ́.
Tí ìjì ayé ń gbé sọ́tún tó ń gbé sósì, ìdí kan tàbí ìkejì ni ìjì ayé fi ń gbé sọ́tún tó fi ń gbé sósì yẹn o. Kò sí ìgbéyàwó tí ẹ̀mí Ọlọ́run sọ pé kó má ládùn nínú o. Fún ẹni tó bá rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó ń ṣẹlẹ̀, kí ìgbéyàwó yẹn bá lè, kí ìjì ayé bá lè dákẹ́jẹ́ níbẹ̀, àfi kó béèrè lọ́wọ́ Ọlọ́run kí ni ọ̀nà àbáyọ tí èyí tí ń ṣègbéyàwó yìí tí ìjì máa fi dákẹ́, tó fi máa nú àdùn nínú. Tàbí ẹnikẹ́ni lọ́kùnrin lóbìnrin tó ṣe ń pinnu wípé à mo fẹ́ dáwọ́lé ìgbéyàwó, mo fẹ́ fẹ́yàwó, mo fẹ́ lọ́kọ, àfi kó béèrè sí o, torí pé ẹni bá béèrè kò í ṣìnà. Lórúkọ Jésù, àtàwọn tó ti wà nínú ẹ̀ àtàwọn tó ti fẹ́ dáwọ́lé lọ́wọ́lọ́wọ́, ọ̀run yóò dá sí ọ̀rọ̀ gbogbo wa.
Àmín.
Tabarẹ́ tó bá sì tì ní ìbéèrè láti béèrè, nọ́mbà náà ò yí padà. Nọ́mbà náà ni 08060437638, 08060437638. Èmi náà ni Prophet Dr. Kẹ́hìndé Olúfẹ́mi Igbókọ̀rí JP. God bless you, sir.
Tó ẹ ṣeun o, ẹ jẹ́ á máa yọ̀ǹda yín kúrò lórí ètò. Àmọ́ rírì ẹ ṣé púpọ̀ o fún àwọn àlàyé yín. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé o. Ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́. Wọ́n ní ó ṣe pàtàkì láti máa béèrè ọ̀nà. Wọ́n ní a béèrè ọ̀nà kan kì í sì ṣìnà. Kódà àwọn baba ńlá baba wa náà máa ń sọ bẹ́ẹ̀, tó ń túmọ̀ sí wípé ẹ jẹ́ kí á gbé ìgbésẹ̀ tó tọ́ lásìkò tó yẹ kó tó bọ́ sórí. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, àmọ́ rírì yín, a nífẹ̀ẹ́ yín, torí ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ já mèrò yín lójú òpó sọ fún ní comment section yẹn, kẹ́ ẹ sì tún máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó táwọn yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.